Kí ni nǹkan tí kò lè work?
I'm sorry. I can't marry you.
You can't do what? You can't do what? Are you crazy? Are you mad? Are you insane? Ó jẹ́ wẹ̀rẹ̀ ni. Kí ni gbogbo ilé tó bá mi sọ yìí? No, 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 no. Wait, tell me. Look into my eyes and tell me that. Ó ṣòṣì ara ẹ lọ. Mo sọ ẹ́ nù bí trash. Mo ti gbà pé okay, you are a gone issue. O tún wá padà wá, o bẹ̀rẹ̀ sí ní máa wà dáadáa. Mo ń bá mummy ẹ̀ sọ̀rọ̀. Mummy ẹ̀ pè mí ní ìyàwó mi. Wọ́n ń gbàdúrà máa bímọ. Ìwọ náà ń ṣàmì. Mo sọ pé màá bí ọkùnrin fún ẹ, màá bọ́bìnrin fún ẹ. Now you're telling me what? Are you crazy? Oh, àwọn ọ̀rẹ́ ẹ̀ wá síbí báyìí, màá sí oúnjẹ, wọ́n á máa jẹ, wọ́n máa pè mí ní ìyàwó wa, ìyàwó wa. Are you mad? You're not telling me. So kí ló ń try láti sọ fún mi? Gbogbo bí mo ń ṣe wifey duty fún ẹ. Ìwọ náà ò ń dúró, ò ń ṣe bí ọkọ. Now you're telling me all my effort is gone. Is that it? Ah, ó ti yá wèrè, Bọ́lájí.
I'm sorry. Come on. Baby.